سر الحقيقة الصلاة أيا سر النجاة للأنام، أيا فيد القلوب يا صلاتي، يا أهل الشمائل زيلوني.
Salatu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Ànábì náà ládàá kọlá yọ̀ǹbọ̀ wọn kékeré báyìí.
صلى الله عليه وسلم.
Àṣẹ́kùbọ̀ àṣàlátù fún Muhammad.
صلى الله عليه وسلم.
Maulana Amirul Jayshi gifir li abdika ya haya salati.
يا ربي يا غفار.
Ẹ bá mi wí.
يا ربي يا غفار، اغفر لعبدك يا صلاتي.
Bismillahi kul huwa Allah.
أحد الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo kí gbogbo àwa olóríire tá a wà níkàlẹ̀ lónìí.
سلام عليكم سنة نبوية.
Bàbá wa alálùbáríkà.
سلام عليكم.
Bàbá wa Alhaji Abdul Latifi.
سنة نبوية.
Ọba tí ó dá yín dáadáa.
سنة نبوية.
Èèyàn lè dá lójú káníyàn rẹ̀ má dá.
سنة نبوية.
Ọba yẹn la kí lára yín ẹni kánjú kú.
إجابته.
Mo fi tìyín mo fi kí lẹ́nu ìgbà tí mo jòkó tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ yìí. Wọ́n ti tẹ̀ kásákàǹtì mi.
فرد على كل مسلم.
Èmi wáyé wá gbowó tèmi.
إجابة فرد.
Ìwọ ráyé ẹjọ́ wáyé ẹjọ́ ẹjọ́ ni kí wọ́n máa rò.
إجابته فرد.
Mo kí bàbá wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa.
إجابته فرد.
Mo kí ọmọ bàbá mi.
إجابته فرد.
Haji Ahmadu Aláwìyé.
إجابته فرد.
Aláwìyé ń wí ń ṣe iye.
إجابته فرد.
Mo kí yín púpọ̀.
على كل مسلم.
Mo kí Alhaji wa Muhammad Sadiq Baba Waka.
إجابته فرد.
Òkúta náà ibi àná náà ni.
إجابته فرد.
Èmi ò tiẹ̀ wá máa jídèwé tẹ̀ ń lò.
إجابته
Ẹ̀ẹ̀kan kéré sí ni.
فرد على كل مسلم.
Ẹ̀mí yóò gùn fún wa.
إجابته فرد على كل مسلم.
Bàbá wa tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ajiwa Màláíkà.
إجابته فرد.
Ajiwa Ahmad. Mo kí bàbá wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́hùn náà.
إجابته فرد.
Baálé ọwọ́ tẹ̀dó.
إجابته فرد.
Mo kí oríire.
إجابته فرد.
Mo kí Ajiwa Abbas Mobọ́lájí.
إجابته فرد.
Ajiwa Abbas developer.
فرد.
Gbogbo ìgbà tí n bá wọ Èkó yìí, bájí Abbas bá fojú kàn mí, 100,000 ní máa fún mi.
فرد على
Náà ni òṣìṣẹ́ wọn jókòó láti jẹ́ yìí, wọ́n ń fẹ̀ sí náà ni.
كل مسلم.
Oríire global world.
إجابته فرد.
Ọmọ ẹ̀yà mi àlùfáà aláya.
إجابته فرد.
Wọ́n ní wọ́n bí ọlé mi ọ̀yẹ́ ọ̀, mo ti fẹ́ràn rẹ ná.
إجابته فرد.
Mo kí ọmọ ẹ̀yà mi ẹ̀jẹ̀ mi Al-Khalifa gbọdọ̀ Salati.
إجابته فرد.
Bọ́lá ti fi wá kí àwọn àgbàlagbà nìyẹn. N ti ń da ìní da mọ́ Ọlọ́run òní fi ṣàdánwò.
على كل مسلم.
Mo kí ọ̀rẹ́ Alhaji wa Sheriff Ọ̀pẹ́bíyì.
إجابته فرد.
Mo kí gbogbo àwa mọ̀nyẹ́mọ̀nyẹ́ bá kó àwa fa ńláńláńláńláńláńláńlá tẹ́ wà níkàlẹ̀.
إجابته فرد.
Ẹni ó bá yóò bá nábì dáadáa nísìnyí inú rẹ̀ ó máa dùn.
إجابته فرد.
Kí ló dé táwọn èèyàn yóò bá nábì?
على كل مسلم.
Mo kí ìyá wa tí wọ́n kọ́kọ́ ṣe wá sí.
إجابته فرد.
Mo gbádùn yín púpọ̀.
إجابته فرد.
Yóò máa da sí, yóò máa dùn sí ni.
إجابته فرد.
Mo kí àwọn ẹgbẹ́ Tèmi ní Success Fan Club.
إجابته فرد.
Látòrí pírẹsidẹ́ǹtì wọn.
على كل مسلم.
Aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé.
على كل مسلم.
Mo kí Bọ́lá Gold.
إجابته فرد.
Alhaja Jẹ̀mílà.
إجابته فرد.
Yóò máa da fún ẹṣin ni.
إجابته فرد.
Mo kí Alhaja Sherifa.
إجابته فرد.
Mo kí gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin olórí Islam.
إجابته فرد.
Nànà mbẹ́mbẹ́.
على كل مسلم.
Gbogbo yín ni mo kí látòkè délẹ̀.
على كل مسلم.
Gbogbo ẹni ó bá fẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kó máa ń pariwo Allahu Akbar.
إجابته
Ẹ jẹ́ ṣe báyìí.
على كل مسلم.
Gbogbo wa tá a wà ń bíbà yìí tá a fẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ bá ń yọ̀bọ̀ Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn èèyàn fẹ́ yòbó ń ṣe Ọlọ́run àmọ́ wọ́n bízì.
صلى الله عليه وسلم.
Ẹni ó bá yòbó Muhammad dáadáa inú rẹ̀ ó máa dùn ní.
صلى الله عليه وسلم.
Mo kí tèmi ní Success.
سنة نبوية.
Oníǹkan òní.
سنة نبوية.
Kí n tó lọ sọ́dọ̀ Mistura.
سنة نبوية.
Mo kí àmì Ọlọ́run nínú àwọn olórin.
يا خيار من الورى.
Àjíwá Sùlẹ̀mánù Àlàó Màláìka.
يا خيار من الورى.
Ba'dal isti'aza wal basmala. Máa lọ bẹ́ẹ̀.
يا خيار من الورى.
Innahu min Sulaimana wa innahu bismillahir rahmanir rahim.
يا خيار من الورى تعيشون ما دام.
Bí a bá ń wo ohun tí ń bẹ nínú rédíò pé kí ni ń sọ̀rọ̀ nínú rédíò, yóò bá rédíò rẹ̀ jẹ́ tẹlomi ó máa sọ̀rọ̀ lọ.
إنه من سليمان.
Kò sí ti ń gbénu Àlàó Màláìka tójú Àlùkùránì lọ.
إنه من سليمان.
Ájì Sùlẹ̀mánù Màláìka ò máa ti ń jẹ́ dúdú kankan.
إنه من سليمان.
Kùránì ni dòstóòrù rẹ̀.
إنه من سليمان.
Ẹ wá rí i pé Àlàó Màláìka máa kéré sí ní gbogbo ìgbà ni. Ẹlòmíì ò tó ọjọ́ orí Ájì Sùlẹ̀mánù Àlàó Màláìka eré rẹ̀ ò dúró lọ́rùn rẹ̀ mọ́kẹ́.
إنه من سليمان.
50 la ṣe ń jẹ́ òní yìí ni gbogbo ẹ̀ tó dàbí 35 yìí.
وإنه بسم الله الرحمن الرحيم.
Inú rẹ̀ àtọkàn rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
يا خيار من الورى.
Mo tún dá Àwọn màláìka mà sí i.
يا خيار من الورى.
Mo sọ́njẹ́ òní níbi òde tí pọ́ǹpì.
يا خيار من الورى.
Ẹjọ́ ẹ wá gàgán kẹ́ fi jòkó ẹjọ́.
يا خيار من الورى تعيشون ما دام.
Mo fẹ́ páàsì mẹ́sẹ̀gì kan tí ò ní ju ìṣẹ́jú 8 lọ. Tí màá fi lọ.
ما دام.
Ẹ bá ń sọ fún àwọn ará Coca-Cola kí wọ́n gbé owó gidi wá fún Ájì Màláìka o.
تعيشون ما دام.
Ṣé ẹ mọ̀ pé mo sọ́njẹ́ òní, mo ní kò sí tí máa ń jẹ́ Màláìka.
تعيشون ما دام زمان إلى العلي.
Kò sí tí máa ń jẹ́ kí Ájì Màláìka ò jíjà kóòkì ní o tó tutù.
تعيشون ما دام.
Mo dẹ̀ ti sọ̀rọ̀ sókè, ẹ̀yin Coca-Cola, ẹ̀yí òyìn tí wá o.
تعيشون ما دام.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
زمن إلى العلا.
Bí mo dẹ̀ ti sọ yẹn, ó ti rí bẹ́ẹ̀ náà nù.
زمان إلى العلا.
Ẹni kanjú kú.
تعيشون.
Fáàrí wa lẹ jẹ́, fáàrí Ìsìlámù lẹ jẹ́.
تعيشون ما دام.
Gbogbo ìgbà tẹ́ bá ti rí wa, inú yín a máa dùn ní báwa náà bá rí yín, inú tiwa náà máa dùn.
تعيشون ما دام.
Ọ̀dà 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 jẹjẹ ta.
زمان إلى العلا تعيشون ما دام.
Ẹ káwọn èèyàn lè rí mi.
زمان
Àbáwọ̀ aláya.
إلى العلا.
À ń pẹ́ sí àlàáfíà yẹn díẹ̀díẹ̀ ni.
تعيشون ما دام.
À ń gbádùn rẹ̀, à ń gbádùn rẹ̀, bí wọ́n ti yíyàn lọ́rùn pa ni wọ́n máa wá.
تعيشون ما دام.
Ẹni ó bá yòòbó ànábì dáadáa nísìnyí, ó máa máa fáìn sí i.
ما دام.
Ẹ yòǹbó Muhammad yẹn dáadáa.
زمان إلى العلا.
Dòsùnmù mbẹ́mbẹ́.
تعيشون ما دام.
Gbogbo ẹ̀yin àfa alálùbáríkà, ẹ jẹ́ kámẹ́rà máa yẹ má yà mí pa kẹ́.
تعيشون ما دام زمان.
Má yà mí pa. Ẹ wá sí àjẹjókòó. Yẹ̀rí náà báyìí kó ń bí báyìí kó ń bí kó ń bí.
تعيشون ما دام.
Ẹ yòǹbó Muhammad yẹn mọ́.
تعيشون ما دام.
Lọ́dọ̀ Mistura láwa.
تعيشون ما دام.
Yorùbá ànábì kò lè máa ra nǹkan gidigidi lọ́dọ̀ Mistura láwa.
تعيشون ما دام.
Mistura, Mistura.
تعيشون ما دام.
Ọmọ kan bíi 1 billion.
تعيشون ما دام.
Ẹ̀rí kò jù bó ti wà òun náà lọ, àmọ́ gígì tí ń bẹ̀ lérí rẹ̀ ọ̀pọ̀ yẹ́nyẹ̀yẹ̀.
تعيشون ما دام.
Tí Mistura tiẹ̀ ti kú òní gígì, ó ti di terabyte kẹ́.
تعيشون ما دام.
Ẹ pé Mistura, Mistura.
زمن العلا.
Ẹ wí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn lóhùn tẹ́ ń kọrin Islam, ẹ wí kí n wí, ẹ wí bẹ́ẹ̀ bá wí, màá gbé yín débẹ̀.
تعيشون ما دام.
Ẹ pé Mistura, Mistura.
تعيشون ما دام.
Ẹ wí ni.
تعيشون ما دام.
Àwọn ń gbọ́ àwọn èèyàn wọn ò wí bí mo ti fẹ́.
تعيشون ما دام.
Kò sí ntọ́jọ́ máa dá kó máa dùn fún Mistura. Mistura oníkèéta ni.
زمان إلى العلا.
Kò sí ntọ́jọ́ máa dá kó máa dùn fún Mistura tèmi ní success kò ní kẹ́ni mọ́ni lọ́kàn ni.
فكنت جميلا للجميع.
Gbogbo ẹni ó bá ní kẹ́ni mọ́ni lọ́kàn kò ní padà ní nǹkan mọ́ láyé.
فكنت بايا.
Tí èèyàn bá ń gbórin Mistura, Mistura, ọmọ pọ́lọ́run ló ṣe é síbẹ̀.
كنت بايا جميلا للجميع.
O ṣeun.
به تسمون إلى شاوي رفيعي.
Mo bá ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
كنت بايا.
Bọ́lá ní wọ́n bí ẹ ọ túnra rẹ bí.
كنت
Ẹ dákun. Ẹ má rojọ́ o, ìṣẹ́jú 10 náà mo fẹ́ fi sọ̀rọ̀.
كنت جميلا للجميع.
Gbogbo kòtò bú tó o bá gbé kalẹ̀ Fọmọ ìyá rẹ̀ àbọ̀ gbẹ́ kalẹ̀ fọ́rẹ́ rẹ̀, ìwọ náà ló máa padà kó síbẹ̀.
فكنت بايا جميلا.
Níwọ̀n bá ní kó gbẹ́ kòtò ọ̀tá ma níwọ̀n.
جميلا للجميع.
Tolo o lè ro pọ́tà rẹ̀ àbí ẹni tó fojú di ní ọkọ̀ síbẹ̀ kó jẹ́ pé wọn náà lọ padà kó sínú kòtò yẹn.
جميلا للجميع.
Gbogbo ẹ̀yin olórí Ìsìlámù, ẹni náà.
بئتسموا.
Ẹ dá mi lóhùn.
بئتسموا.
Àtàwọn àtàìsọ lórí Islam. Ẹ dákun, ó dọwọ́ wa pẹ̀lú àníyàn.
بئتسموا.
Gbogbo ẹni tí ń bá ń da fún nínú yẹn, gbárùkù tí. Ẹ má lonú méjì pẹ̀lú ara yín.
إلى شاء.
Ẹ má ṣe lára ara yín, ẹ má pẹ̀gàn ara yín.
إلى شاء.
Látẹ̀kùn hasidan ṣakasan ala ni'ami. Salil ila alladhi a'tahu yu'tika.
تكون يا فدا شخصا على نعمي.
Ta ni rojọ́ mẹ́? Àwọn wo ló ń rojọ́ mẹ́?
سل إلى الذي أعطى يعطيك. سل إلى الذي أعطى يعطيك.
Ẹni ó bá nífẹ̀ẹ́ ànábì kó yóò bọ́ ànábì.
لا تكن آسدا.
Ajíwá màláìkà.
لا تكن آسدا.
Ọba kan ni, ọba alálùbáríkà ni.
لا تكن آسدا.
Ẹ dákun, ẹ má pẹ́ gan ara yín.
لا تكن آسدا.
Ẹ má dìtì ara yín, òní la rí ọmọlá.
لا تكن آسدا.
Ẹni tí wọ́n rò pọ̀ pẹ̀gàn rẹ̀ lónìí, wọ́n yóò ní ó ṣàánú ẹ lọ́la ọmọ.
لا تكن آسدا.
Ọba yẹn wá láìkí ọmọkùnrin kan.
شخص على نعم.
Wọ́n ń pò kọ rẹ̀ ní Mutawakilu.
شخص على نعم.
Mutawakilu yìí, ó láìkí ẹ̀fẹ̀ púpọ̀, ó máa ń ṣàwàdà gan.
سل الإله.
Ìdí tó bá fi fẹ́ràn ẹ̀ nìyẹn.
سل الإله.
Ọba máa wá fẹ́ rí ní gbogbo ìgbà.
سل الإله.
Ẹni wá jẹ́ PA ọba, ògèdè pé ọba ti kó Mutawakilu jẹ ẹlẹ́fẹ̀ yìí, ògèdè pọ́ba ti láìkí ẹ̀ gan-an, ó wá bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ sí lọ́rọ̀. Ìfẹ́ tí ń ní sí wàzírù, tí ń ní sí PA, ó yàtọ̀ sí ìfẹ́ tó ń ní sí Mutawakilu bàbá ẹlẹ́fẹ̀ yìí.
سل الإله الذي أعطى يعطيك.
Wọ́n wá ń bẹ bẹ́ẹ̀, PA tí wá rí i pé kí ọba yìí padà má wàá nífẹ̀ẹ́ Mutawakilu yìí ju òun lọ.
لا تكن أسدا.
Gbogbo ọ̀nà tóun ó ṣe tóun ó fi dàrin wọn rú, òun lòun mọ̀ ọ́n.
لا تكن أسدا.
Tóun ò fi ní jó ní access sọ́dọ̀ ọba yẹn mọ́.
لا تكن أسدا.
Ó wá invite Mutawakilu.
لا تكن أسدا.
Ó ní kó wálé òun. Gba Mutawakilu dọ́dọ̀ PA, PA wa dáná fún ọjẹun oyó, àmọ́ n tó fi ṣe ọbẹ̀ rẹ̀ ní àlùbọ́sà ayù.
شخص.
Àlùbọ́sà ayù yìí, ọba kì í fẹ́ gbóòórùn òórùn àlùbọ́sà ayù. Bọ́ba bá gbọ́, gbogbo nǹkan tí ọ̀dà ní ọmọ sí ọba lẹ́ẹ̀kan náà.
شخص على نعمي.
Nígbà Mutawakilu tó jẹun tán, PA yìí wá ń sọ fún Mutawakilu pé má wá sí pálásì lónìí o.
شخص على نعمي.
Má wá sí pálásì, ọbẹ̀ tí mo ṣe fún ẹ yìí, àlùbọ́sà ayù mo fi ṣe é. Tọ́ ọba wá pálásì, tọ́ ọba fi sọ̀rọ̀ pẹ́rẹ́, tí ọba bá fi lè gbóòórùn àlùbọ́sà ayù, ọba lè dákú o.
شخص على نعمي سل الإله.
Anana anana Mutawakilu lọ, pa gba pálásì lọ, pa lọ bá ọba ibẹ̀ kábíyèsí kẹ́mi ológun tí ń tó bí oṣù kan mi nǹkan fẹ́ sọ fún yín ni.
Salilila.
Mutawakilu tí máa pa yín lẹ́rìn ní pálásì yìí ń sọ káàkiri fún gbogbo ayé wípé kábíyèsí ẹnu wọn máa ń rùn.
Salilila.
Kábíyèsí ẹnu wọn máa ń rùn.
Salilila.
Inú wa bí ọba, inú bí kábíyèsí lẹ́ẹ̀kan náà. Kábíyèsí ni "Ah, èmi ní ń bàjẹ́ káàkiri gbogbo ayé, ẹ lọ pé Mutawakilu wọn."
Salilila.
Ààfin táwa ọba tá a máa fi júyàn lọ ààfin hàn.
Salilila alladhi.
Mutawakilu wa rí i pé ọba ti ẹ ẹ pa ti sọ fún òun wípé kóun má wá sí ààfin lónìí. Ngbà Mutawakilu wọlé, mo ti wọlé, Mutawakilu ọmọ nkankan, ó kàn mú aṣọ, ó fi bo imú rẹ̀ báyìí.
La takun asidan.
Bó ti fi bo imú, kábíyèsí wa rí i pé òótọ́ ni pa mi ń wí. Mutawakilu yẹn faṣọ bomú tó bá fẹ́, tó bá wọ pálásì, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Ó fi hàn wípé n tí wọ́n wí òun ní lóòótọ́ ni. Ọba wa mú báyìí àtìwé.
La takun asidan shakhdan.
Ẹ máa wọ lọ́hùn. Nígbà ọba mú báyìí àtìwé, ọba kọ lẹ́tà.
La takun asidan.
Lẹ́tà tó bá kọ yìí, Haji Suleiman, ọba wa ní ẹ fún Mutawakil.
La takun asidan.
Wàá mú un lọ ìlú báyìí, wàá mú un lọ àdúgbò báyìí.
La takun asidan.
Tó bá ti débẹ̀, ó gbèsè bọ̀.
Shakhdan ala ni'ami.
Bẹ́ẹ̀ ni inú tó ń bí pa yìí wípé adéyàn a ní àfẹ́ kéèyàn wá sọ́dọ̀ yìí mọ́, kí ló bá tún fún, kí ló lẹ́tà wo ló tún fún, àbówó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni àbí kí ní tó ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fún yìí.
La takun
Ẹ pariwo Allah.
Shakhdan.
Bẹ́ẹ̀ bá ti pariwo Allah yìí ní sọ̀tàn náà mọ́ o.
Shakhdan
Mo ti fẹ́ sọ̀kalẹ̀.
Shakhdan ala ni'ami.
Ànànà ànànà bí Mutawakilu ti jáde nínú ilé tó fẹ́ máa lọ, ó kò tí ì rìnrìn ìṣẹ́jú mélòó kan.
Shakhdan ala ni'ami. Salillah.
Kúlà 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 lórí ọ̀dọ́.
Salillah.
Ò ní parẹ́ láyé.
Salillah.
Ṣé ń gbọ́ ohun tí mo ń sọ?
Alladhi a'ta yu'tika.
Ájì Màláíkà.
Salillah.
Mutawakilu Aláwìyé.
La takun hasidan.
Bó ti jáde tó fẹ́ máa lọ ní bí ẹ bá tún lọ ra gàbó lọ́nà ẹ̀yìn.
La takun hasidan.
Lẹ́tà tí kábíyèsí fún ẹ yẹn, ibi tí wọ́n ní kó mú un lọ, kábíyèsí ní kí n gbà á lọ́wọ́ rẹ̀, èmi ni màá mú un lọ.
La takun hasidan.
Bẹ́ẹ̀ bá ti Yorùbá nábì mi ní parí ìtàn náà.
Shakhdan ala ni'ami.
Ẹni ọba Yorùbá nábì dáadáa, ọmọ ò ní kú mọ́ lọ́wọ́.
Salillah alladhi a'ta yu'tika.
La takun hasidan.
La takun hasidan.
Ọba gba lẹ́tà yẹn lọ́wọ́ ẹ̀, bó ti gbà á, kò máa ti ń bẹnu lẹ́tà.
La takun hasidan.
Ló bá mú lẹ́tà yẹn lọ bí ọba ní kí Mutawakilu mú lẹ́tà lọ.
La takun hasidan.
Nígbà tó mú lẹ́tà débi tí wọ́n ní kó mú lẹ́tà lọ, wọ́n já lẹ́tà yẹn. Bí wọ́n ti já lẹ́tà yẹn, wọ́n ka lẹ́tà yẹn. Bí wọ́n ti ka lẹ́tà yẹn tán, ntí ń bẹ nínú lẹ́tà ni pé ẹni tó mú lẹ́tà yìí wá, ẹ pàǹpàkúpa fún mi.
La takun hasidan. Shakhdan ala ni'ami.
Ẹ gbọ́dọ̀ jọ wálé o.
Salillah.
Bí wọ́n ti pa pa nípakúpa nìyẹn.
Salillah.
Ilẹ̀ ṣú ìjọ kejì, ọba ń retí kí wọ́n wá túfọ̀ pé Mutawakilu ó ti kílù lọ, ó ti kílì rẹ̀.
Salillah.
Ọba ògbọ́n kankan, ọba ò sì rí pa.
Salillah.
Wọ́n wá pa níjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, wọn ò rí pa.
Mùtàwákìlù ṣẹ̀ṣẹ̀ wá wá sáàfin padà.
سل الله.
Aljazā'u min jinsil amal.
الذي
Ẹ wo kòtò bú tó gbẹ́. Òun náà ló padà kó sínú kòtò tó gbẹ́.
يؤتيك.
Ẹ má bara yín jẹ́.
لا تكن حاسدا.
Ẹ má ṣe lára ara yín. Gbogbo nílara láyé yọ padà làdọ́rùn ni.
لا تكن حاسدا.
Gbogbo ẹni tí bá ṣe kéta kéèrò kò ní gúnlẹ̀ síbi tó dáa.
لا تكن حاسدا.
Ẹni Ọlọ́run bá gbà fún nínú yín, ẹ gbárùkù tira yín, ẹ má sọ ti ara yín, ẹ má di ti ara yín. Gbogbo bí ọ̀tẹ̀ bá wà kèé sí lọ síwájú kankan mẹ́ o.
لا تكن حاسدا.
Aláya. Aláwí ọmọ bàbá mi.
نعمي.
Gbogbo bí ọ̀rọ̀ ẹ̀yìn bá wà kì í sí lọ síwájú ń bẹ̀.
لا تكن حاسدا.
Gbogbo bí ọ̀rọ̀ kéékèèké atẹnubọlẹ̀ bá wà kì í sí dùnú ń bẹ̀.
لا تكن حاسدا.
Tó bá dùn fọlọ́tẹ̀ láàárọ̀ yóò padà kan fún un lọ́sàn-án.
لا تكن حاسدا.
Orin tẹ́ ń kọ ẹja máa rí nípa rẹ̀ lára yín.
شخصا على نعمي.
Tọ́lọ́mbá ní kéèyàn kan wà níbì kan tó sì ní kápá kó promote ẹlòmíì. Fà á sókè.
شخصا
Kò ní ká gbàgbé ìwọ náà.
على نعمي.
Gba fààyàn sókè jẹ́ kéèyàn ó dìde látọwọ́ rẹ̀. Má sojú pọ́ òun tún yàn ṣe lọ́dọ̀ yàn kó sì já sí pé a padà rí pọ́ ń bá yàn jẹ́ mbẹ̀.
شخصا على نعمي صل الإله.
Kì í jẹ́ kéèyàn débi kankan gbọ́lágbọ́dọ̀ ń rojọ́ ni mi ń sọ̀rọ̀ ń rojọ́.
صل الإله الذي أعطى
Fowólẹ̀ fowólẹ̀ jáde. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fowólẹ̀. Ó ti tó, ti tó, ti tó.
أعطاه فيك.
Ọ̀rọ̀ ní kẹ́ ẹ gbọ́, ẹ má fowó bribe mi kẹ́.
لا تكن حاسدا.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀.
لا تكن
Tẹ́ ẹ bá ti mọ́wọ́ wá mi ní rọ̀rọ̀ yẹn sọ dáadáa mọ́.
لا تكن
Ẹ fowó yẹn lẹ̀. Ta lélẹ́yìí?
لا تكن حاسدا.
Ẹ yòbó ànábì mọ́. Sẹ́rẹ́ ni tí ọba ti yòbó ànábì dáadáa nínú yín ọlọ́tẹ̀ ni.
شخصا على نعمي.
Ẹ ṣe rere fún ara yín, ẹ mọ̀lá.
شخصا على نعمي.
Ẹ mọ̀lá.
شخصا على نعمي.
Má fò ní jọ́ọ̀jì ọ̀la.
صل الإله.
Tó o bá ń kilẹ̀ lónìí, tinú rẹ̀ ń dùn lónìí, máa wẹ̀yìn wo, máa wo ibi tó o ti ń bọ̀, ẹnìkankan tó bí wọn náà ò sí.
صل الإله.
Kí wọ́n tó máa bẹ wá máa wá bẹ lọ́hùn kó o sì máa ronú wípé ṣé bí n ti ń lọ yìí ṣé yóò máa lọ bẹ́ẹ̀ ni àbí yóò padà stop.
صل الإله الذي أعطى يعطيك.
Tẹ́ ẹ bá rẹ́ni tí ń pọ́n fún un ní gbogbo gbà, àníyàn ni.
لا تكن حاسدا.
Ẹ píkì ara yín sókè, ẹ má jojú ara yín.
حاسدا.
Ẹ má jojú ara yín.
لا تكن حاسدا.
Dédé ń tẹ́ ẹ bá mọ̀ pé ṣe lójú ara yín ni kẹ́ ẹ ṣe lẹ́yìn ara yín.
لا تكن
Òun lè fi move forward.
شخصا على
Tẹ́ ẹ bá ti ṣe yẹn, tẹ́ ẹ bá ń rẹ́rìn síra yín lójú ara yín, tẹ́ ń jẹran ọ̀rọ̀ ara yín lẹ́yìn, ẹ ga ni ẹ sì tún wálẹ̀ padà.
شخصا على نعمي.
Wá sí náà nìyẹn.
صل الإله.
Kọ́níkálukú mú tiẹ̀ ń bẹ̀.
صل الإله.
Ájì màláìka.
صل الإله.
Màláìka màláìka.
صل الإله.
Kúlà mo ṣe wá sí njọ́ kan.
الذي
Wá sí yẹn wá bá ẹni yẹn wí, ó wá rí mi, ó wá ń sojú kúlúkúlú kúlúkúlú báyìí.
أعطى
Mo ní wọ̀, ìwọ ń sojú kúlúkúlú. Ó ṣe bí lùkúlùkú.
صل الإله.
Ájì màláìka, ẹ máa ń tó jẹ́ ẹ máa dùn gbogbo ìgbà ẹ lánìyàn.
صل الإله.
Ẹ gbọ́, mo kọ́ nìkan lọ́dọ̀ oníbànjẹ́ òní yìí. Mo ní bíbá ń dára fún ní àníyàn ni. Ṣé fẹ́ gbọ́ wákà yẹn àbẹ́ fẹ́ gbọ́? Bíbá ń dára fún ní àníyàn ni. Bó bá kù díẹ̀ káàtó àníyàn ni. Àníyàn ló ń Ṣe lé ní ẹ̀dá. A ní wọ́n lùlù ilé olùlù fìlú lẹ̀ náà. Sani tiẹ̀ náà dáa pẹ̀lú ìlù tó ń lù. Ìbá ń dára fún ni àníyàn ni. Bó bá kù díẹ̀ káàtó àníyàn ni. Àníyàn ló ń ṣe lé ní ẹ̀dá. Àníyàn ló ń ṣe lé ní ẹ̀dá. Àníyàn ló ń ṣe lé ní. Tẹ́ bá rẹ́ni tó ga tó padà wálẹ̀, àníyàn rẹ̀ ló cut.
Tó bá ń dára fún ní àníyàn ni.
Ajé Màláìka, ẹ rí bẹ́ẹ̀ ti ń sẹ́ksì gbogbo gbà. Gbogbo nǹkan lẹ̀ ń pa jẹ́. Ẹ̀gbọ́n.
Àníyàn ní ìṣẹ̀lẹ̀ ní ẹ̀dá.
Èmi náà fẹ́ ṣerú eyín yìí.
Àníyàn ní ìṣẹ̀lẹ̀ ní ẹ̀dá o.
Àwọn alábòsí tó bá rírú eyín yìí wọ́n máa jápa ni o.
Àníyàn ní ìṣẹ̀lẹ̀ ní
Àbáníyàn kọ́ ni. Àníyàn ló gbé ẹ débi tó gbé ẹ dé yẹn. Àníyàn ló gbé màláìkà débi tó gbé wọn dé yìí. Kíbla gbogbo ẹ máa lọ jókòó, ẹ máa máa wo apá sí i ni. Àníyàn ni ẹ tún ṣe. Ẹ̀wọ̀n bá ti tọ́ àníyàn ṣe wàá máa fine, kódà kó o má lo make up wàá máa fine. Kó o má lo wàá máa be happy gbogbo gbà ni. Aláwo dé ìwọ tó lo make up táníyàn rẹ̀ ọ̀dà. Make up rẹ̀ padà ní make up make up. Make up make up. Ọmọ wo balabala bólóbolo. Balabala bólóbolo. Balabulu lọ́kàn máa wò. Ẹni bá máa gbádùn àwọn ti gbà kó ní Allah.
Allah.
Wáàsí ò gbọdọ̀ máa pọ̀ jù torí ẹ̀ ní wáàsí gbọ́. Díẹ̀ náà ni tí ó jẹ́ kòkókò. Ẹni ọba wa tún bẹ̀ ṣe yóò fáìn fún. Ẹni tí ọba tún bẹ̀ ṣe yóò kàn tó máa burú sí i. Mistura Ọlọ́run ti ṣe
Alhamdulillahi.
ẹbí la ilaha illallah huwa.
La ilaha illallah.
Àwọn tá ní kí n bọ̀ gbowó lọ́wọ́ wọn. Kúlà wọn bọ̀. Olórí ọ̀dọ́ tatúni Ajìrìdìwánú láì kúlà. Mo ní kúlà tí ń la gbogbo nǹkan.
La ilaha illallah.
Kúlà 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 kúlà. Àwọn èèyàn tiẹ̀ ti wá sọ mí lẹ́nu lẹ́nu kúlà yìí.
La ilaha illallah.
Ramadan lecture dẹ́ pọ̀. Owó ìnáwó yìí pọ̀ púpọ̀. Kódà bó ti wà yẹn màláìka kì í fún mi ní nǹkan àwẹ̀ gan pàápàá.
Allah.
Mi ì jí gbà á. Àmọ́ létà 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 ìnáwó tó ṣe ń bi Ramadan lecture mi pọ̀.
Allah.
Kí ni kí n bọ́ gbà lọ́wọ́ rẹ̀? 1 million. Mistura yìí ọjà púpọ̀. Àgbá kan ní Mistura. Àlàyé adólérí stage fúnra rẹ̀ ń collect ẹ̀ fúnra rẹ̀. Ẹ̀yin wa ná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má kàn nọ́mbà wa. Ají Ridwanu láì kúlà ó fún ọ ní 200,000.
Allah.
Kọ́ manage ọ̀nà pọ̀, ọ̀nà mẹ́ta ló ti lọ lóde kó tó dúwà bíi ó yẹ kájọ débì pẹ̀lú rẹ̀ ni ọ̀nà mẹ́ta bí sì ti ń ná náà nù ẹ̀ mọ́ àkáǹtì wa. Alhaji wa Adéwùmí Haruna Adex, Alhaja Saurat Àjọkẹ́ àwọn dà.
Ya Rabbi auna.
Àwọn dà máa bá mú wọn bọ̀ wá rúkà.
Wal mu'anu mu'ayyadun.
Ṣé Adex ní agbádá yìí agbá àdàìlà owó ìwọlé lẹ́yìn.
Wa man li Kifawo.
Agbádá tó dáa ni wọ́n dá mọ̀.
Man li mri'in.
Ee ibadala rijalala àyínú bí àwọnìlá. Ṣé bá gé ẹni ẹ ọ̀ndà wọ̀kúnú àwọnàna bìlà. Ọ̀yà ìlú lẹ́fọ̀. La ilaha illallah, la ilaha illallah. Illallah, la ilaha illallah. La ilaha
illallah. La
Oya, alájà náà.
ilaha illallah. La ilaha
Ọba alágbára.
Àbí Ọlọ́run ọba alágbára.
Ayé ń bọ̀ wá. How many minutes? 5 minutes. Ó dà, ó máa bá wa mí. Ájì Màláíkà ò ní sánkú.
Ẹ̀mí sọ́kú láyé.
Olóríire nìyẹn.
Olóríire ní.
Ẹ bá ń tẹ́wọ́ sọ́lọ́hún. Alájà wa Saurat, èló lẹ fẹ́ fún wa? La ilaha illa. Ẹ̀rí lùlù ni kí ló dé? Ibadallah, rijalallah. Àyínú náà bí aunillah. Èló ni? 200,000. Wakunu aunana billah. Asana so bi fadlillah. Lakin la rijalal lahi ayinu nabi aunillah. La ilaha illallah la. Ẹ bá mi wí. La ilaha. Gbogbo wọn tí wọn náà bá ní tó fẹ́ béèrè lọ́dọ̀ ọlọ́ba ń tẹ́wọ́ báyìí.
Ìwọ́n tó bá ní tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n náà tẹ́wọ̀ rẹ̀.
Bàrí máa dé, bàrí ti dé.
Àrídìdé.
Hayyun qadirun Allah, la ilaha illallah, aya ahlal wida sallu ala al-muhtari la millu, wa halu samwana halu, li ajli salatikum yajilu, lisan al-qawmi alamuna, bi anna maqamahum ahla, wa hum min bayni a'yunina, walakin anihum qulu, aya Allah ya Allah tadarakna bi ahlillah, la ilaha illa Allah, la ilaha
illallah.
La ilaha
illallah, la ilaha illallah.
Madaditu yadi ilayka liki. Ọ̀dà, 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 ọ̀dà. Tẹ̀mọ́dá yadayka nahwa yadi litunqizani wa tunzilani ila ma fihi afa. Fa kayfa ruhita tatrukuni naru shawqi fi kabadi.
Ay, taib.
Yazunnu minal asudu lana zununa tọbakati baladi falamu ya'lam bi annaka bi hafiyyun nasirun abadi fa innaka qulta tanzuru ma yunadi bismika samadi yunadi bismika samadi yunadi bismika samadi fahayya alam wa hayya ala fahayya alam wa hayya ala liman yad'uka fi kabali fahayya ala wa hayya ala lana ya sahibal madadi madaditu yadi ala wajhi ومن يهواك من ولدي نقول ألم يا سندي ألم ألم يا ولدي.
La ilaha illallah, la ilaha illallah.
Ẹ bá wí. Bàbá wa láyà. Tàjálá wájú máa bú mi. Ọ̀dà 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 ọ̀dà. Allah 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 Allah. La ilaha illa hu. Allah Allah la ilaha illa hu. Allah
Allah
Allah Allah Allah Allah Allah la ilaha illa hu. Allah Allah la ilaha illa hu. La tashkuwanna بغير ربك الشدة هو العليم وغيره لا يعلم.
Kàràbí kama àmàlìta tàdọ̀rọ̀ àbúrò ìkànnà yẹ̀rìjúkà ìlà mọ̀sínà. Bàbá nílẹ̀ bí yẹ̀rìjúlẹ̀ mọ̀sí kò lè mọ̀ lè mọ̀. Allah, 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 la ilaha illa hu. Bọ́lá tó, ọ̀yá wa bọ̀ wá tàwa yìí sùn. Sẹ̀rífà, la ilaha illa hu. Àdìwò kàràbí. Gbàyí ti dé, ó ti dé, ti dé, ti dé, ti dé, ó ti dé, ó ti dé. Ọlọ́run kẹ́ bàbá wa gbà. Alájí wa Abdulateef Sadiq. Kìí ṣàwọ́dù.